Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa làbálẹ̀. Oòduà Nation, òun ni ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo awuyewuye tó ń lọ ní ìlú yìí, tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì? Dó à ń rí pé àwọn ìjọba wọ́n ń sọ jẹ́ ká mọ̀ pé àwọn ń gbìyànjú. Ẹ gbọ́ bí àwọn ìjọba ní àwọn ń gbìyànjú, àwa náà rí i pé ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yín kò múnádóko. Àfi tá a bá máa máa tanra wa nìkan ló kù. Bẹ́ẹ̀ ni, ìgbìyànjú yín kò múnádóko. Láìpẹ́ yìí ni a gbọ́ pé àwọn ISWAP wọ́n lọ pa àwọn ọmọ ẹgbẹ́ ológun. In fact, lọ́wọ́ yìí wọ́n lọ sí ilé, wọ́n lọ mú wọn ní ilé wọn jáde. Ibi tí ó bàjẹ́ dé, kí odidi àwọn ọmọ ológun kí wọ́n máa pa àwọn ọmọ ológun ní ìpakúpa dẹ́ta wá ní ìwọ tó jẹ́ pé ò níbọn lọ́wọ́. Ó ti ń yé yín díẹ̀díẹ̀. À ń sọ wípé ẹ pín orílẹ̀-èdè yìí, kí olúkálùkù kó bá tiẹ̀ lọ, kálàáfíà kó jọba. Àwọn kan ní pé ẹnu wa ń rùn. Bẹ́ẹ̀ ni, àwọn kan ní pé ẹnu wa ó ń rùn, pé ìsọkúsọ là ń sọ. Ó ti wá ń dójú ẹ̀ báyìí o. Gbogbo àwọn tí wọ́n padànù yìí, èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wọn o. Àwọn lè tún wá jẹ́ ọmọ ológun. Àwọn eléyìí wọ́n jẹ́ ọmọ ológun tí àwọn ISWAP dẹ̀ ń lọ ilé wọn, wọ́n dẹ̀ mú wọn jáde, wọ́n dẹ̀ ń pa wọ́n, wọ́n ń dúbú wọn bíi ẹran ọdún. Àfi kí Elédùmarè ṣàánú wa. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹgbẹ́ NLC, Nigerian Labour Congress, títí in fact ní ìpínlẹ̀ Èkó, wọ́n jáde ni o. Wọ́n jáde tán, àwòrán wọn lẹ̀ ń wò yìí. Wọ́n ní ẹ wo ìjọba, ó ti tó gẹ́. Àníṣe ó máa tó àsìkò, everybody máa ya bọ́ta. Bẹ́ẹ̀ ni, everybody wọ́n máa ya bọ́ta. Gbogbo tí àwọn ìjọba tí àwọn èèyàn yìí ń wò, tí ìjọba tó ń ṣe bó ṣe wù wọ́n yìí, àsìkò ti tó o. Àsìkò ti tó. Èwo ni kí ẹ máa pa àwọn nǹkan, máa pa àwọn èèyàn nípakúpa? Tẹ́ ẹ bá mú wọn, ẹ máa tún fi wọ́n lẹ̀. Àá ẹ máa mú wọn. Ẹ rí ní ìjẹta ẹ̀ ní ilé ẹjọ́ tó fẹ́ dájọ́ fún àwọn tó tẹ̀ ti wà ńbẹ̀. Àwọn kan wà láti 2012, àwọn kan ti wà ńbẹ̀ láti 2010. Àwọn bókobòko tí wọ́n mú, tí wọ́n tún fẹ́ dájọ́ wọn, wọ́n tún fọwọ́ lálẹ̀ sẹ́ẹ̀ pé ẹ wò ó, ẹ lè pa wá o, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà yìí, a máa capture yín gbẹ̀yìn ni. Ẹ à ní dẹ̀yìn. Ẹ kàn máa fọwọ́ lálẹ̀ fúnjọba. Wọ́n ní ìyà ò tó yà ni èèyàn kan máa jáde tó máa ní pé ẹ mo ní gbà. Ìyà ò tó yà ni. Ta la máa blame, ta la máa bí báyìí o? Àwọn ìjọba ni. Ìdí tí mo fi sọ láti bẹ̀rẹ̀ rèé wípé pé gbogbo sẹ̀ríà tẹ́ ń dá yìí kò múnádóko, kò ì múnádóko. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹgbẹ́ NLC wọ́n jáde tán. Wọ́n ní ẹ wo ìjọba, ẹ mọ nǹkan tá a fẹ́. Wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, ó ti sú wa. Lọ́wọ́ yìí, ẹni agbésùnmọ̀mí tí ẹ bá gbá mú, bẹ́ẹ̀ ni, ẹni bokoboko tẹ́ ẹ bá gbá mú, a fẹ́ gbọ́ sórí, ẹ máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ó ti dójú ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn àjọ NLC wọ́n jáde tán, wọ́n ní ẹ máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ sẹ́ẹ̀. Ẹ a fẹ́ gbọ́ sórí mọ́ ẹ, because kò wá yé wa mọ́. Ẹ ní ọdún bíi mélòó sẹ́yìn, tó bá ti di irú time báyìí, àbí tó bá ti di bíi Christmas, ẹ máa rí pé àwọn èèyàn wọ́n máa kó ẹrù wọn, olúkálùkù wọ́n á fẹ́ lọ bá àwọn ẹbí wọn, wọ́n á fẹ́ lọ bá wọn ṣàjọyọ̀. Wọ́n á fẹ́ lọ bá wọn ṣe àjọyọ̀ ní abúlé.
Gbogbo wa náà la máa ń rántí gbogbo time yẹn tó jẹ́ pé wọ́n máa tiẹ̀ gbé mọ́tò, táwọn èèyàn máa gbé mọ́tò tí, in fact, wọ́n máa gbé bí 18 seater buses, luxurious buses. Irú time yìí, wọ́n á ti kó gbogbo ẹrù wọn. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn ń lọ sílùú ni, wọ́n lọ sílùú. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ o. Ah, ta ló fẹ́ kú? Irú ẹ̀ ò wá ṣẹlẹ̀ mọ́ látàrí wípé àwọn agbésùmọ̀mí ẹ wọ́n ti lọ dúró de àwọn èèyàn lọ́nà pé ẹ wo ọ̀tẹ̀ yìí o, a máa máa jẹ yín run ni. Àwọn eléyìí ò tiẹ̀, wọn ò tiẹ̀ tún wá hide ẹ̀. Ibi tí gbogbo ẹ̀ wá bàjẹ́ dé, tó jẹ́ wípé ó wá dàbí pé wọ́n kàn ń gun gbogbo àwọn ọmọ ìlú àti ìjọba gàlégàlé. Wọ́n tún máa post ẹ̀ lórí TikTok pé wo, àwa máa make sure pé December yìí, Christmas yìí o, ẹ ní gbádùn ẹ̀. Wọ́n fọwọ́ lálẹ̀, wọ́n tún sọ jáde. Ibi tí ìlú yẹn, ibi tó dèrè, ibi tó bàjẹ́ dèrè lọ́wọ́ yìí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn ọmọ ẹgbẹ́ NLC, Nigeria Labour Congress, wọ́n jáde tán. Wọ́n ní ìjọba, a ò ní gbà. Àwòrán wọn lẹ́ ń rí yẹn. Tẹ́ bá ka gbogbo nǹkan tó kọ síbi bọ́ọ̀dù yẹn, ẹ ti rí i pé insecurity nílùú iṣẹ́ ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Pé ìjọba, in fact, ayé ń bá yín sọ̀rọ̀, wọ́n yìí ṣe meeting pẹ̀lú ìjọba. Ó dìgbà tí ìjọba bá dá wọn lóhùn, protest yẹn wọ́n ló máa continue. Pé anybody, àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní yìí o, ajínigbé ló jẹ́ ni o, ó kàn ń ba ìlú jẹ́ ni, ẹnikẹ́ni tí wọ́n bá mú sìn, pé kí wọ́n máa pa immediately, ẹ máa pa straight ni. Ó ti dójú ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Awólọ́wọ̀ sọ ńgbà náà lọ́hùn-ún, wọ́n ní ó ní àsìkò máa tó, ẹ̀yin lẹ máa jà fúnra yín sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa jáde tán, ẹ máa ní pé ẹ wo àṣemọ́. Ẹ máa jáde tán, ẹ máa lahùn. Àwọn ọmọ ìlú ti bẹ̀rẹ̀ sí ní lahùn, àwọn ọmọ ìlú ti bẹ̀rẹ̀ sí ní lahùn, àwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní lahùn. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ ẹgbẹ́ NLC wọ́n jáde tán. Bẹ́ẹ̀ ni, wọ́n jáde tán, wọ́n kí tán fún ìjọba pé ẹ wò lọ́wọ́ yìí, nǹkan tá a fẹ́ rèé. Àbí kí ló dé gan-an? Ẹ kàn dé wọ́n fi ẹrù, ẹ kàn fi ẹrù ẹ ti fi ẹ̀rù sí ọkàn gbogbo àwọn ọmọ ìlú, tó fi jẹ́ wípé ọmọ ìlú kan wọ́n á lè travel, á lè jáde bó ṣe wù wá mọ́. Kò yẹ kí irú ẹ̀ máa lọ nílùú tó lọ́ba tó níjòyè. A ò ní gbà. Bẹ́ẹ̀ ni, a ò ní gbà. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí ẹ kò ń ṣe ṣeréṣeré mọ́. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ṣeréṣeré mọ́. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá ó ti di pínpín. Àwa náà tá à ń pariwo wípé ẹ pín orílẹ̀-èdè, kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀ tí wá yé wa. Àwa ti rí green light ni a ṣe bẹ̀rẹ̀ la ṣe ń pariwo, but a nítorí pé a ti mọ ibi tí gbogbo ẹ̀ ń lọ. Ìwọ tó bá yìí ń gbójúlé wọn Nàìjíríà, ẹ̀tànjẹ ńlá ni o. Bẹ́ẹ̀ ni, tó bá yìí ń gbójúlé wọn Nàìjíríà, ẹ̀tànjẹ ńlá gbà ni. Ṣùgbọ́n àwọn ọmọ NLC tí wọ́n jáde náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, ara ẹ̀ ní bọ́dí ẹ o. Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ lára ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, it's a breaking news: any kidnappers should be sentenced to death by hanging or they should kpai them immediately. Ṣe ń gbọ́? Àwọn ọmọ ẹgbẹ́ NLC, àwọn ló sọ eléyìí. Ẹ pa wọ́n lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ ṣe mú wọn báyìí. Ẹ má tẹ̀ ẹ nídìí àti gbọ́ story. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ new minister of defence wa, Christopher Musa. Ó ti ní anybody ní wọn tán bá ti lè gbá mú, ẹ pa wọ́n dànù ni. Tẹ́ bá ti lè bá ìbọn lọ́wọ́ ẹ̀, in fact, àwọn Christopher Musa ní tán bá bá ìbọn lọ́wọ́ ẹ̀, ẹ̀ kàn pa dànù. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ NLC, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé ó níbọn lọ́wọ́ o, ò níbọn lọ́wọ́ o, tó bá ṣáà ti jẹ́ agbésùnmọ̀mí pé wọ́n mú ẹ, kí ìjọba ẹ pa dànù ni. Protest òun ló ń lọ lọ́wọ́ báyìí. Ẹ rí i pé Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà wa, gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa máa lọ nìyẹn. Kẹ́ tó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, orílẹ̀-èdè Yorùbá ti dúró. Bẹ́ẹ̀ ni, ó ti dúró. According to a report by News Central, On Wednesday, December 17, 2025, a member of the Nigerian Labour Congress (NLC) has issued a strongly worded call for decisive action against the kidnapping as the Labour Union led a protest in Lagos as part of nationwide demonstrations over rising insecurity across the country. The protest, which was held peacefully, forms part of coordinated actions by the NLC to draw attention to what is described as the federal government's failure to adequately address worsening security challenges, including kidnapping, banditry, and the violent attacks in several parts of Nigeria. Henceforth, any kidnappers that is being caught should be sentenced to death or they should kill them immediately. Ẹ òun ni ẹ ti gbọ́ yẹn. Ẹ gbogbo tí wọ́n ṣe ń gbà yẹn tán máa ní pé ẹ repentant bókobòko ni wọ́n, ẹ má worry, wọ́n ti di àtúnbí. Àṣé ẹ̀tànjẹ ni àwọn ló rán wọn ṣẹ́. Ẹ àwọn ni wọ́n rán wọn ṣẹ́. Ìdí tí wọ́n ṣe fẹ́ pa wọ́n nìyẹn. Wọ́n wá ń tan gbogbo ọmọ ìlú pé wọ́n ti di àtúnbí. Kẹ́ tó mọ̀ ọ́n tó ṣẹlẹ̀, wọ́n á dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ ológun. Ẹ ó ti yé yín bó ṣe ń lọ sìn. Ẹ wọ́n á dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ ológun. Àbẹ́ẹ̀rí bí wọ́n ti mọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ ológun tí wọ́n fẹ́ dà wọ́n pọ̀ mọ́, tí wọ́n fẹ́ dà wọ́n pọ̀ mọ́ yẹn, àwọn ni wọ́n máa ṣekú pa gbogbo àwọn ọmọ ológun tòótọ́. Ẹ ṣé kò wá ṣẹlẹ̀ báyìí? Ẹ wo brigadier tí wọ́n pa, tí wọ́n ṣá níṣàkúṣà, tí wọ́n dẹ̀ pa dànù. Àwọn ọmọ bókobòko náà ṣiṣẹ́ yẹn ẹ tí wọ́n wà nínú ẹgbẹ́ ológun. Àfi k'Elédùmarè kó ṣàánú wa ni. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o. Ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. À ní rí jù báyìí lẹ́yìn ẹ̀yọ̀ wá lórí eléyìí. A ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ láàní débá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.